Logun àwáwí ọ ti mọ́ ọmọnìyàn lọ́ra ká ṣàwáwí líkété ògbà, pàápàá lùgbà kó bá jẹ́ pé ọwọ́ àbí ká sá pamọ́ sí. Ọ̀rọ̀ àwáwí tòní bá ó dá lórí Mósè, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni. Ṣé ó yẹ kó ìránṣẹ́ Ọlọ́run náà ẹ̀dẹ̀ aṣàwáwí bá? Ó yẹ ká lùgbàgbọ́ nínú Ọlọ́run. Nǹkan Ọlọ́run bá ti wú, ó bá ti ké sí awí ká ṣe, ó yẹ ká yọ lùgbàgbọ́ wí ó lágbára láti ṣe jù bá. Ọlọ́run gan lè ṣẹ̀dá Mósè láti ìgbà kó tí kan ti bí sáyé, kan ti bí gan, Ọlọ́run mọ̀ ọmọ irú ọ̀nìyàn kẹ̀ ya jẹ́, ọmọ irú túkà pa, ọmọ irú iṣẹ́ kọ yóò ṣe kò hun Ọlọ́run Olódùmarè. Ogunlógún àwáwí yìí o. Ọlọ́run yan Mósè ìwà rìgbéra nínú Ẹ́kísódù orí 3, látẹsẹ̀ 1 sísàlẹ̀ lébẹ̀. Ọlọ́run ti rú ìyà kẹjẹ ọmọ Ísírẹ́lì hàn. Ẹ̀yẹ kan kú bèyè sílẹ̀ àjèjì. Torí Fáráò kan ẹ̀dẹ̀ jẹ́ níbẹ̀ bá. Fáráò ni ó ti kọjá bá. Torí bá a nì, Ọlọ́run Olódùmarè, ó jà kú ké sí Mósè o. Ìwà lọ sílẹ̀ Íjíbítì nì. Ìwà yà gba ìran ọmọ Ísírẹ́lì hàn. Ìwà yà gbà án sílẹ̀. Ìwà rí wí kó akó wọn jáde kó lóko ẹrú nì. Àrìn á sìn wọn ní ibi aginjù. Nǹkan Ọlọ́run ṣe léyìí ni o. Ísírẹ́lì, ó jẹ́ ẹyinjú Ọlọ́run Olódùmarè. Gbàkọ́ Ọlọ́run èdè ti rán Mósè wíwú ká ṣe léyìí, ó yẹ kí Mósè ké gbéra gìjà kẹ̀yà ṣe. Ísírẹ́lì, ó jẹ́ nǹkan Ọlọ́run ti sàlẹ̀sà wí òun nú lérí kò á mú ṣẹ nínú ayé ràn. Kẹrin wo àwáwí kí Mósè bẹ̀rẹ̀ sí wí. Yàtọ̀ sí pé Ọlọ́run mọ́ra hàn, kọrú náà kì í jó, kò gbẹ́ irun, orí kété wọn ní pátákó olóòló. Síbẹ̀síbẹ̀, ó ẹ̀dẹ̀ ṣàwáwí o. Ibi kan ti bẹ̀rẹ̀, ní Ọlọ́run lọ́tọ́, ń gbà ọ́ gbọ́, ìwọ lọ rán mi lóṣẹ́. Ṣùgbọ́n kò tí o, etí wo ni ọmọ ni kẹ́hìn pé ní àgbààgbà Ísírẹ́lì, etí wo ni a mú gbọ́rọ̀? Tí wo kẹ̀ ṣe ọyọ́ gbà mí gbọ́ náà? Ó kọ́kọ́ ṣàwáwí, ìhàn adarí Ísírẹ́lì yẹn, ìhàn alàgbà kẹ́lẹ́bẹ̀, ìhàn àgbà ń gbọ́. Ọlọ́run èdè wí hàn wípé wí hàn ràn ní wí, òun Ọlọ́run, ìhàn àbáran, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù, òun ní rán Mósè sí wọn. Ike wíbà wí, èmi ni, kì í jẹ́ mi ni, èmi ni kọ́yọ̀mọ́ sọ̀yà, èmi ní lẹ́yìn rẹ. Ọ̀ èdè kó lórí èyí ni. Iye ọ̀dà kún bá èdè débẹ̀. Ń dè o kọ̀ lówájú bá ọlọ́rọ̀ ààfin ni, ààfin torí ẹ̀ sọ yóò ṣe òní nílẹ̀ Íjíbítì kí Fáráò kẹ́ mọ̀ mọ̀ sí. Kí Fáráò gan bó ṣe hà ní. Ń gbọ́ wí Fáráò tuntun lílébẹ̀ o. Iṣẹ́ ní tuntun kẹ̀ lébẹ̀ bá. Iṣẹ́ yóò respect anointing òun. Iṣẹ́ yóò tẹríba fún ìpè kọ́lọ́run pè òun. Iṣẹ́ àgbà ń gbọ́. Ọlọ́run ìdè wí hàn wí kẹ́ mọ wọ́ọ̀rì. Ẹ mọ̀ ṣe ra rẹ̀ ló yọnu wí wọ́n bá sà ti débẹ̀. Wí hàn wí Ọlọ́run àbá rẹ̀ hàn, wí Ọlọ́run Ísírẹ́lì, wí òní rán ọ̀, yà wí hàn. Kọ́ bá béèrè kọ́ Ọlọ́run tí rí, ká wí hàn wí èmi ni, kì í jẹ́ èmi ni. Àwáwí lọ́pọ̀ ìgbà ó sá sẹ́run ọmọnìyàn. Nígbà kan bá jẹ́ pé gbàgbọ́ ó bá mọ̀ sínú ọkàn ra. Nígbà kan jẹ́ pé lùgbàmúrìn èrú ìbà bóyá òun kà fẹ́ ṣe, bóyá yóò ṣe ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ènìyàn ti ṣàwárí o wípé kó bá jẹ́ pé orí àwáwí ọ̀rọ̀ aran ganan dúró lé. A rí pé nǹkan ṣe nínú ayé kan gbé ṣe yàtọ̀ síṣẹ́ Ọlọ́run gan. A rí pé wọn ní ẹ̀ yóò ṣe é ṣe. Ẹ̀ dá akọ̀nìyàn ṣàwáwí. Ẹ̀ dá akọ̀ máa wá wí ṣe ohun àjogúnbá nínú ayé rẹ. Ó èdè kó lébẹ̀ ẹni. Ó èdè sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Gbà kọ́ èdè sún mọ́ ilẹ̀ Íjíbítì nì. Ó èdè akọjú sọ́lọ́run Olódùmarè. Àbá iṣẹ́ kò bẹ̀ mí. Ọmọ ò lè rí wa ni. Kúrú mi tí a sọ̀rọ̀ níwájú ọba. Mọ́rẹ̀ a sọ kábàkàbà. Wọ́n dẹ̀ mọ̀ o. Kẹ́ bá mi ti pé wọ́n fẹ́ tì mí sí wàhálà. Wọ́n mọ̀ wí akólòlò ní mẹ́ à. Kí n bá ti rí kí mi pé bàbókò, bàbókò ni màá fi pè. Ọlọ́run wọ́n mọ̀ wí akólòlò ní mẹ́ à. Ọlọ́run wí hàn wí, wéè nílò àti ṣàwáwí. Èmi mọ̀ ọ́ yàn ọ́. Mo mọ̀ wí akólòlò lọ́yà láti inú oyún wá. Mo mọ̀ ọ́. Kán tí lóyún rẹ gan, mo mọ̀ ọ́. Lọ àsíbẹ̀, lọ àsíbẹ̀. Èsùn kò á ṣe tì lébẹ̀. Lágbára, lágbára èmi, kì í jẹ́ mi ní. Wà á borí ràn lébẹ̀. Mo kàn ti yan nìkan gan. Nǹkan bá mọ̀ mọ̀ kí mi kúkú wí hàn. Mo ti yan Árónì, arákùnrin rẹ. Òun lè ya jẹ́ ògbufọ̀ rẹ. Màá dúró lúpọ̀ Ọlọ́run kọ́, bá ti bá ẹ sọ̀rọ̀. Nǹkan bá dẹ̀ ti fẹ́ wí náà, wàá ti mú sẹ́run Árónì, wọ́n náà dàbí Ọlọ́run fún Árónì.
Áárónì ajákun sọ ohun kọ̀ bá fẹ́ sọ, á sọ lúwájú Fáráò. Èmi náà ni mo dá Áárónì ń, ó jẹ́ pé ẹrun rẹ̀ dùn. Èmi náà ni mo dẹ̀ dá ọ, ó jẹ́ pé àkólòlò lọ ẹ̀yà. Ṣùgbọ́n èyí kò jù, màá fẹ́ kó mú sókàn àyà rẹ, òun náà ni wípé ọ̀nìkan rán lóṣẹ́, òun lọ abèrò, ẹ̀ṣọ́ ni kò á jẹ fún. Èmi ní kì í jẹ́ mi ni, èmi ní rán lóṣẹ́, mọ̀dẹ̀ ṣàwáwí o. Àbá àtẹ̀yé àti kété ọ̀nìkẹ́ gbọ́ mi lónìí wa, ẹ̀ ẹ́ nílò kó a ṣàwáwí. Kó bá ti mọ Ọlọ́run kó rán lóṣẹ́, kó bá ti mọ Ọlọ́run kó pè ọ́. Mo bèrù bóyá aráyé á tẹ́ ọ gba òpè rẹ, mo bèrù bóyá aráyé á gba iṣẹ́ ẹnì kò gbé sílẹ̀, mo bèrù bóyá iṣẹ́ kan yàn láàyò ni, bóyá àánú fẹ́ sàbí ẹ̀ síbẹ̀, kọ́lọ́run bá ti léyìn rẹ, wẹ̀ ní wàhálà. Mo gbógun àwáwí láàyè nínú ayé rẹ, kẹ́ ba ètò àtúnṣe kọ́lọ́run fẹ́ ṣe nínú ayé rẹ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, èmi ní yáwí ọ̀ wí, mọ̀ọ́dẹ̀ ṣàwáwí, Ọlọ́run bá ti léyìn rẹ, èsogun, ẹ̀ sí wàhálà, ire o.